Kò sẹ́ni tó lè lé mi kúrò lẹ́gbẹ́ òṣèlú PDP láéláé, Wike ló sọ bẹ́ẹ̀. Mínísítà olú ilé wa nílùú Àbújá, Nyesom Wike, ti sọ pé kò sẹ́nìkan nínú ẹgbẹ́ òṣèlú PDP tóun jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ níbẹ̀ báyìí tó lè yọ òun kúrò lẹ́gbẹ́ tàbí kéde pé wọ́n máa fìyà kankan jẹ òun. Ó sọ̀rọ̀ náà di mímọ̀ lórí ètò pàtàkì kan tí wọ́n pè sí lórí tẹlifíṣàn Channels lọ́jọ́rú wẹ́sídẹ̀ẹ́ 30 oṣù kẹjọ ọdún yìí. Ó ní lóòótọ́ ẹgbẹ́ alátakò APC ló fóun níṣẹ́ tóun ń ṣe lọ́wọ́ báyìí, síbẹ̀ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú PDP sì lòun lọ́jọ́kọjọ́. Ẹ wo, ẹ jẹ́ ká kó ilà kúrò lẹ́kọ̀ọ́. Gbogbo ẹnu ni mo fi ń sọ̀rọ̀ náà síta. Kò sẹ́ni tí wọ́n bí dáa nínú àwọn olóyè ẹgbẹ́ PDP tó máa lóun yọ mí lẹ́gbẹ́ tàbí kéde pé ìjìyà báyìí ló tọ́ sí mi. Èmi gan-an ni màá sọ pé kí wọ́n fìyà jẹ ọmọ ẹgbẹ́ yòówù tó bá ṣẹ̀ tàbí tàpá sófin àti ìlànà ẹgbẹ́ wa tí ṣe ẹgbẹ́ PDP. Mò ń sọ níta gbangba ni pé bá a bá rí ẹni tó dá lójú kó bọ́ síta láti wá takò ọ̀rọ̀ mi yìí. Kò sẹ́ni tí wọ́n bí dáa láti sọ pé àwọn máa yọ mí lẹ́gbẹ́ tàbí fìyà kankan jẹ mí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.